Màmá Rainbow ni ìyá mi pátápátá. Ògògó ni bàbá mi kékeré. Kí Fàlíwèrèpè nígbà náà tó wò pé, ah, bí àṣà Fàlíwèrèpè àti Mr. Àìná, ah, Mr. Àìná, Fàlíwèrèpè náà, òun náà náwó mú mi. And àwọn tí mo dárúkọ yìí, wọ́n really ṣe bẹbẹ.
Wọ́n pọ̀n yín.
Wọ́n really pọ̀n mí. Bó tilẹ̀ jẹ́ pé ibi tí òsèyàn náà wà ń bẹ̀ o, Alhaji Yinka Quadri náà ṣe dáadáa o. Kò sí bí ẹ ṣe lè fẹ́ act bí ẹnìkan tí ẹ máa rí pé, ah, mo fẹ́ mimic ẹni yìí, mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni iṣẹ́ act, tí ò ní sí yàtọ̀ kan àbí méjì láàrin bí ẹni ẹ ṣe act àti bí èèyàn ṣe fẹ́. So nítorí ẹ, Ọlọ́run mọ̀, ó mọ bó ṣe deposit talent yẹn sínú olúkálùkù. So my career, my talent, mi ò fẹ́ kí kankan nú ẹ̀ fail. Kì í ṣe páwa tá a wà nínú industry ò lè ṣe, àwa náà là ń ṣe tó fi ń wọlé padà. Bẹ̀tí ńgbà tí social media dé la rí wípé òkè, ah, a máa lè máa lo opportunity àwọn followership àwọn èèyàn wọ̀nyí. Ẹni tá a fún ní three or four scenes, tó di pé fíìmù fẹ́ jáde, tó jù sórí page ẹ̀, tó bẹ̀rẹ̀ sí bá wa polówó, àwọn followers ẹ̀ náà máa lọ wò ó. Ohun tó fà á nìyẹn. Owó tá a fi ń shoot film nísìn, ó ti gọbọi débi wípé ó ti turn to purely business. Passion ti ń kúrò nídìí ẹ̀. Challenges máa ma wá, most especially in real estate. Serious challenges, because environment tá a wà yìí, this Nigeria, oh harsh, oh harsh. This ife ìmumi yìí nìsín, mo rà á, mo sanwó fún yín, èmi mo ní, ó ti di tèmi níwọ̀nba àgbà tí mo ti sanwó.
tí mo ti San tí mo ti gbowó.
But kẹ́yìn ẹnìkan láti ìtakùn wa déédéé kó ní, ah, ike yìí, ah, ife ìmumi yìí, kó kàn cut ìdajì inú ẹ̀, kó dẹ̀ ní.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ìwọ náà fara mú làjì.
Ìwọ náà fara mọ́. N tó dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ tó fi ń mú jẹ ní pé wọ́n rí i pé kò sí justice system wa ní Nàìjíríà, ó slow.
Ó slow àbò weak?
Let me say both.
Ìpínlẹ̀ Èkó, pé wọ́n ní ìkan lára àwọn estate yín, ibi ètò ọrọ̀ ajé yín, pé ó wà illegal, pé wọ́n demolish ẹ̀. Àwọn èèyàn nírọ̀ ní ọ̀dọ̀ Àìná Gold kan, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ìgbé ẹnu nìkan láti ń gbọ́ pọ̀n. Ṣé estate yín ni àti pé.